Torí ọ̀rẹ́ ẹ̀ yẹn, San Grace àbí San George àbí Wọ́n mọ́ tó ṣe surprise birthday fún, kò appreciate ẹ̀.
San Grace.
Kò tiẹ̀ mọ̀ pé bóyá òṣè kankan fóun, ìyẹn tiẹ̀ tún yẹn ò tiẹ̀ dùn mí. Nǹkan tó máa ń wá bí mi nínú tún ọ̀rọ̀ ọmọ yẹn, ó ní ìgbéraga. Ah! Ó mọ̀ máa ṣe báyìí níbi ẹni pé òun lòun tó yọ òun, kí ló ṣẹlẹ̀? Kò dẹ̀ ṣe kó fáì, kò ṣe pé kí ni?
Kí lọmọ yìí ṣe fún ẹ tó fi ń sọ̀rọ̀ ẹ̀ láì dá báyìí?
Mi ò like ẹ ni.
Ó jáde látàárọ̀, tó bá tiẹ̀ rìnrìn ẹ lọ, kò kàn mí, ìyẹn ò kàn mí, má ṣẹ́jú ìyà sí mi. Ọbẹ̀ tẹ́mi gbé sílẹ̀ tí mo fọkàn sí wípé mo máa jẹ, ó dẹ̀ jẹ́, ó dẹ̀ bẹ́sẹ̀ bọ́ síta, ó rìnrìn ìyà ìrìn òfu ẹ tó rìn kiri, ó tún ti rìn lọ látàárọ̀.
Ẹ ṣàrí pàlejò wà ń bí.
Èmi ò rojọ́.
Ọmọ ẹ̀ka sọ ma.
Mú owó wà ní mo mọ̀.
Kí yín, ó
Èmi ò rí ìyàn rí ìyàn. Kí lọ́kàn mi pẹ̀lú àlejò kan? Ta ni mo mọ̀ rí? Mo mọ̀ yàn, mi mọ̀ yàn kọ́kọ́. Mi rí ìràn, mi rí ìràn. Òun dẹ̀ ló wà ń bẹ̀. Ṣé dáadáa ni jàre? Á dáa fún ẹ. Gbogbo lé ńkọ́? Mọ́mì tiẹ̀ àti dádì tiẹ̀ ńkọ́? Ṣé dáadáa náà wà?
Pẹ̀lú mi, ò ń sọ ń sìn o, you're saying you want forever, you want to marry me. Ò ń sọ o, ẹnu ẹ ló fi ń sọ o. Is that a promise? Promises are meant to be broken. I don't want you to promise me, just give me your word.
I am giving you my word, and my word is my word.
Ṣeun, ṣeun, ó tún tọ̀lé. Mo dáre o. Ah! Ẹ wò tọ̀.
Get out of my house!
Ẹ má bínú.
Ah, ìwọ owó lọ́wọ́ onírànú ní gẹ̀yìn náà.
Ó ṣe.
Onírànú játijàti ni ó ṣeré dáadáa kiri gbogbo àdúgbò, ó ṣòṣì kiri àdúgbò.
Yes.
Ẹ Ó ṣòṣì.
Ó ṣe.
Owó rẹ̀ ó kọ́ fún àmọ̀ ẹ̀fọn ẹni ṣojú ẹ̀gbọ́n ṣòṣì gangan. Òṣì gangan gangan, ó ṣe gangan.
Ó ṣe, ẹ má bínú, àmọ́ pẹ́ ń bínú ni, ẹ má bínú.
Ìwọ ló kọ́ fún àmọ̀ ẹ̀fọn.
Ẹ dá o.
Ìwọ kó tún kọ̀ fún àmọ̀ ẹ̀fọn òṣòṣì. Ó ń tìranù káàkiri, ó pàṣẹ bí bọ́ọ̀. Ọrùn ẹ káàkiri àdúgbò.
Ní kí wá yọ̀ fún ẹ ní pé San Grace ó fẹ́ ṣe wedding. Very soon, big wedding ni o, kò ń ṣe kékeré.
San Grace fẹ́ ṣe wedding?
Ah, wedding ńlá.
Ọ̀gbẹ́ni, kò lè ṣe wedding.
Ah, kí ló Ṣé lè tọ́ ti mọ́jọ́ àbí ìtọ́ ti mọ́jọ́?
Wedding òṣìwò? Mo sọ pé yóò lè ṣe wedding. Àwọn tó níwà gan ò ṣe wedding, ẹni tí ò níwà ló máa ṣe wedding. Wedding irú bú ọ̀gbẹ́ni kò lè ṣe wedding. Ṣe onídèétì tẹ̀mú yẹn máa padà dàrú ni. Kò lè ṣe wedding, kò lè gbé ilé ọkọ ni. Ta ló fẹ́ fẹ́?
Ìgbà náà nǹkan kí ló fẹ́ ni mo béèrè.
Mo wá ń béèrè ṣeun.
Òun ló wà lórí mi, àtàrí mi ló gbé jókòó sí, gbé ṣeun bọ́lẹ̀ ń bẹ̀.
For you. Your birthday cake. Make a wish.
Wow.
Àfọwọ́mutí o, àfọwọ́mutí o, kíkú sóde, kíkú sóde, ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Àfọwọ́mutí o, àfọwọ́mutí o, kíkú sóde, kíkú sóde, ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ó dá kèrègbè.
Waiter.
Sir.
Let's go. Èló ni bill wa?
Dúró, jẹ́ kó fún mi ní five bottles.
Five bottles.
So pọ̀ jù ní.
It's okay.
Ṣé o gbogbo bí yẹn papọ̀ lẹ́kọ̀ọ́ mọ́? Ṣé o ṣe lè lọ five bottles sí?
Mélòó lára five bottles?
Kò sí wàhálà. It's up to you. Èmi ò ní pẹ́ máa lọ. Mo sì fẹ́ yá síbi kan kí n tó délé.
Ẹ wọ́n máa lọ ń tiẹ̀.
Kò sí wàhálà.
Èmi sì ń ṣe fàájì lọ.
Kò sí wàhálà. Waiter.
Sir.
Bí o tí mo ní kò mú wá ń kọ́.
Ó má dá lóhùn, àtẹnu ló sún débẹ̀ o. Bó rí. Tí ẹ máa kọ́ ni mò ń rò tí oníyàá tó kọ̀ fẹ́ fún life attention. Kò move jáde.
Èmi jẹ́jẹ́.
Kò mọ tí mo lọ ṣàtẹnu.
Ó wá ń ṣe lágbàlágbà ní gbangba. Ó yẹ ká bá.
Mọ́mì, ìgbà wo lẹ máa san owó náà tí yín? Ìwọ ńkọ́?
Èmi ti sanwó, ẹ bèrè lọ́wọ́ àǹtí Mùtí.
Kò sọ anything fún mi náà.
Ọ̀rọ̀ gbèsè jáde wo.
Má fún mi pa o.
Máa tẹ ìfún ẹ jáde. Nonsense. Màá ti fi ẹlẹ́kùn ṣẹ̀ sí dáadáa. Kí ni? Move jàre. Ní kíni? Ní kíni? Ṣé wọ́n ro ẹni? Wọ́n ro ẹni. Mo dẹ̀ mọ̀ pé wọ́n kọ́ ló máa sanwó ọtí yẹn.
Kí ni tiẹ̀?
Àtẹnu.
Kí ni tiẹ̀?
Ọtí téèyàn ò bá ti sanwó fún ló máa ń pààyàn.
Kí ló ṣe? Kí ló ṣe ọmọ mi? Kí ló ṣe?
Mọ́mí, ọmọ kan lẹ bí o. Kódà ó ní agídí jù. Ṣe rí ibi tí mo wà? Ṣàdédé mo rí. Ó kàn fò gànà bí ẹni tó ẹ̀ṣẹ̀ ń kọrin rìn ni. Ó gbókìtì tó ẹ̀mẹ́wàá. Ìgbà tí máa súnmọ́ Kúnlé, ọtí ló mu kura. Ó ti mọ ọtí yó.
Ọ́fíìsì kan
wà. Bá fún ẹ lẹ́dìn. Ẹ wo, ẹ kúrò lọ́wọ́, ẹ mú kó wọlé fún mi jọ. Ẹ bá mi fọwọ́ fún ó wúwo. Ẹ tí mọ̀ ó ṣe ṣe mí lọ́nà nìyẹn.
Ẹ má sọkún, ẹ kàn ń jẹ́ kí mọ́mí yín máa ronú ní nǹkan tá ì ṣe yìí ò dáa.
Ẹ gbé darí.
Ẹ wo mọ́mí, ẹ má sọkún, Ọlọ́run ò ní ṣe ti yín lẹ́kọ̀ọ́ lágbára Ọlọ́run.
Kàn fún màmá ní màmá wàhálà ni.
Ẹ wo màmá, tí ò bá sí ti wà yín ni mi ò ní go through gbogbo stress yìí, máa ti fílẹ̀ kó ṣẹ̀sìn ẹ àtẹnu ẹ àwọn tó bá ti sanwó ọtí náà ló máa mọ ọtí ló báyìí.
Ẹ ṣe hallelujah. Ẹ ṣe hallelujah. Gẹ́gẹ́ tí mo ṣe ń bá yín sọ, Bíbélì sọ wípé ẹni tó bá jókòó síbi kọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ṣe rí èmi tẹ́ ń wò yìí, mo fi ara ṣiṣẹ́ fún Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ kí ẹ̀yin náà bẹ́ ṣe jókòó yìí kẹ́ fi ara yín fún Ọlọ́run. Mo ń gbàwẹ̀ o, mo lè gbàwẹ̀ 47 láì sinmi, láì jẹun. Èwo lẹ̀yin ń ṣe? Èwo ni wọ́n ń ṣe fọ́lọ́run arákùnrin? Èwo ni wọ́n ń ṣe fọ́lọ́run arábìnrin? Bíbélì wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo sá wọnú ẹ̀, ó sì là. Ẹ̀yin ará mi, ṣé ẹ wà lábẹ́ ìṣọ́ Ọlọ́run? Ṣé ẹ wà ní abẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run? Ó tún tẹ̀síwájú, ó ní ẹni tó bá jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo, òun ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ṣé ẹ̀yin wà lábẹ́ òjìji Olódùmarè? Ṣé ẹ wà lábẹ́ ìkọ̀kọ̀ ọ̀gá ògo? Ṣé ẹ wà lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run? Ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká fi ara wa sí abẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run, káwa lè rí ìyè Ọlọ́run, ká sì lè là.
Ẹ kú ẹ̀sìn o.
Ẹ káàbọ̀. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Ah, rárá. Ó léèyàn kan tá à ń wá.
Ok, ta lẹ bèrè sà?
Èèyàn Ọlọ́run là ń wá.
Èèyàn Ọlọ́run. Ah, èèyàn Ọlọ́run ni mí. Èmi mo represent Ọlọ́run láti máa ṣe ìrere fún àwọn ènìyàn.
Ìyẹn já sí pé èèyàn Ọlọ́run ni.
Èèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run.
Ẹ wò pásítọ̀, Ọlọ́run ṣẹ̀wọ̀n dáadáa fẹ́ gbẹ̀san. Gbàdẹ́dẹ́ ní èèyàn Ọlọ́run. Ó yẹ bọ́ báyìí.
Ẹ wo, mi ò ń ṣèyàn Ọlọ́run.
Mi ò ń ṣèyàn Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọkùnrin mi, ẹ wo ọ̀nà àtijẹ àti mu ni mò ń wá.
Ẹni pé ẹ kì í ṣèyàn Ọlọ́run.
Mi ò ń ṣọ̀lọ́, ẹ wo ẹ̀gbọ́n mi. Ẹ jọ̀ọ́.
Ẹ kì í ṣèyàn Ọlọ́run.
Mi ò ń ṣèyàn Ọlọ́run. Mi ò ń ṣèyàn Ọlọ́run.
Kò séyàn Ọlọ́run kankan bíbá ilé sọ nìyẹn.
Ẹ wo, mo lọ́mọ lé, mo níyàwó.
Ẹ jẹ́ ká máa lọ, wọ́n ní kò séyàn Ọlọ́run bíbá ẹ̀.
Pásítọ̀. Ẹ̀yin èèyàn náà, ẹ ní sùúrù. Ẹ̀yin èèyàn náà, ẹ ní ẹ farabalẹ̀, ẹ ní sùúrù.
Pásítọ̀.
Ẹ ní sùúrù.
Adéọlá.
Yes, Daddy.
Máa entertain fi hàn pé daddy àti mummy pé ẹ má bẹ̀rù, kò sí wàhálà. Fún ìlọsíwájú ẹbí wa náà ni. Thank God, ọmọ tó ṣe é yangàn ni ẹ́, à ń fi ẹ́ proud láwùjọ torí ọmọ tó gbọ́ tòbí ni. A ní kò kàwé, kò kàwé, ó lọ yunifásitì, ó ti serve. So tabadẹ̀ ní ká máa wò náà, ìyẹn ti ń lọ bí oṣù 6 tó ti ṣe tán. So àánú dẹ̀ làwa òbí ẹ̀ náà rí gbà tọ́lọ́run fi dá wa sí títí dọjọ́ ẹ̀ní láti lè ṣe kíni, láti lè monitor ọmọ wa, láti lè tọ́ sí ọ̀nà tí ó tọ́ àti tó yẹ. Àwa wò ó pé nígbà tó ti parí education ẹ̀ nísìnyí, kí ni the next thing fún ẹ láti ṣe? Mọ́sọ̀ obìnrin ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwa ní ká wá béèrè kí ni the next thing tó kù tí o fẹ́ ṣe, torí ó ń láti ní ohun tí ó mú ẹ lọ́kàn ara ẹ, àbí?
Nǹkan tí daddy ẹ̀ ń try láti sọ ni wípé ṣé wọn pé èèyàn mọ̀ òde òsìn, owó oríṣiríṣi lè máa yọ. O lè ti láfẹ̀sọ́nà tó o tí mú wálé. You know your father is a very liberal person. Wọn ò lè bínú sí ẹ and you're ripe for marriage. So tó bá mọ́kùnrin wálé, a lè bá ìjà. A dẹ̀ mọ̀ bóyá o ní business kan tó ti ń nurse lọ́kàn ẹ̀ kò fẹ́ ṣe. Tó o bá sọ fún wa, a lè mọ̀. We need to know exactly kí ló fẹ́ ṣe.
Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ máa ṣiṣẹ́ ìjọba ni, ká bẹ́ẹ̀ tẹsẹ̀ bọ́ láti sìn, kí wọn náà bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ láti sìn lọ.
So that a tètè mọ ibi tá a máa ná ẹsẹ̀ sí.
Ọkàn mi ṣe balẹ̀ ni. Okay, Daddy, Mommy, Sherry, next thing tó wù mí láti ṣe ni pé mo fẹ́ put in fún masters.
Oh.
Really?
Yeah.
Wow, awesome. That's great. Ah, oh, they sọ fún mi látijọ́ yìí.
Ṣòrí ara ń tà ń sọ nìyẹn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fún wa lọ́mọ tẹnu ká. Lágbára Ọlọ́run, a máa fi ẹ́ proud dálẹ́ ni.
Àmín.
Ìwọ náà máa fi wá proud dálẹ́ ni.
Okay, so where do you want to do it? Ibi àbí outside the country?
I'll think about it.
Ibi tó bá wùn kó ti ṣe, I am ready for you. Mo ready láti wà pẹ̀lú ẹ. Wà á dẹ̀ ṣe láṣẹ rí lágbára Ọlọ́run.
Okay, Daddy.
Ṣùgbọ́n And that's my daughter.
That's good.
Come, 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 come. My daughter, God bless you. Ọ̀nà àwọ̀ ẹ̀ fún wa. Màmá, ẹ jẹ́ n sáré lọ. Mi ò ní pẹ́ dé o. Mo ń bọ̀ wá jẹun.
À lọ dáná.
Okay.
À náà lọ dáná.
All right.
Jẹ́ àlọ́ sìnkú tí daddy bá ti.
Ọ̀ya àti délé. Ọ̀ya, bọ́lẹ̀ bọ́lẹ̀. Iwájú rẹ̀ mo wà. Mo ti gbé e délé yín. Bọ́ọ̀lẹ̀, jẹ́ kí èmi máa lọ bọ́ọ̀. Kúnlé, bọ́lẹ̀, jẹ́ máa lọ lé.
Àfọwọ́mù tí o. Àfọwọ́mù tí o. Kíkú sóde, kíkú sóde. Ọ̀mù tí gbàgbé iṣẹ́ o. Ó dá kèrègbè borí. Bámúbámú ló yó kì í tijú. Òun dojú tọmọ tẹ̀bí tara. Ọ̀rọ̀ ẹ̀ ti sún gbogbo lé. Mo Ní bámúbámú lóyò, ó dá kèrègbè borí, kì í tijú. Lọ́jọ́ tí wọ́n gbin ìtìjú lọ́rùn ṣe lórí ìrìn àjò. Ọ̀mù tí ó gbàgbé iṣẹ́ o. Àfọwọ́mù tí o. Àfọwọ́mù tí o. Kíkú sóde, kíkú sóde. Ọ̀mù tí gbàgbé iṣẹ́ o. Bó bá rántí ohun gbogbo tó ń ṣe ti tán, bí ó tiẹ̀ jẹun, kẹ̀ṣà ti fún lọ́tí.
Kí ló dé náà? Kí ló dé tó ń bà mí lójú jẹ́? Kí ló dé tó jẹ́ wípé o kàn ń yẹ̀yẹ́ mi káàkiri ni? O kàwé, o ò ríṣẹ́ ṣe, o wá mutí kiri, o ń ṣẹ̀sín kiri. Ẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó lówó lọ́wọ́, ibẹ̀ ló ń lọ takú sí. O ò lè lanu ẹ̀ síta báyìí kó sọ fún wípé kó jọ kó ràn ẹ́ lọ́wọ́, àfi kẹjọ máa lọ mutí. Irú ọ̀rẹ́ wo nìyẹn? Ó dùn mí wípé ìwọ nìkan ni mo ní ni. Tó bá jẹ́ pé kì í ṣe ìwọ nìkan ni, màá ti lé ẹ dànù kúrò ní sàkání mi. Irú ọmọ wo ni ìwọ yà yìí ná? Ọmọ játijàti ló yà yìí. Adúrú ẹ̀ pẹ̀lú ọjọ́ orí ẹ̀ báyìí, wàá lọ mutí àmúyó. Kò sí pé ìyá mi ẹ gbà ẹ fi ṣe nǹkan sílé, èmi náà ni mo máa tiraka ohun tá a máa jẹ. Ó wá fẹsẹ̀ gbálẹ̀ kiri, ó ń ṣe Dundee United káàkiri àdúgbò, ó wá ń ṣẹ̀sín, ẹ wá lọ mutí yó. Ìyẹn ti lówó, ti dáa fún, ó ti ń tọ́jú òbí ẹ̀, ìwọ ń ṣòṣì, òfin yẹ̀yẹ́ òbí tiẹ̀. Ẹ́ ojú gbà mí tì fún ẹ, ojú gbà mí tì fún ẹ. Abẹ́tà kó lọ ronú, lọ sùn kàkà kó ronú ààrẹ, lọ sùn oorun mẹ́rin tí èèyàn ń sùn tó fi mọ tó fẹ́ fi ìgbésí ayé ẹ̀ ṣe. Ó ṣe játijàti rádaràda kiri. Ó jẹ́ kí n máa blame Ọlọ́run pé kí ló dé tó taari ẹ̀ sí mi. Mi tọrọ rú ọmọ tó máa máa yẹ̀yẹ́ mi, tó máa máa fi mí ṣẹ̀sín. Ọmọ wà káàkiri ládùúgbò yìí tí wọ́n dúore, tí wọ́n ṣe dáadáa fáwọn òbí wọn, táwọn òbí wọn gan tó ń kọ sára sí wọn pé ọmọ ni mo bí. Ṣé mo gbọ́dọ̀ lọ́mọ ni mo bí? Mi ò tó ẹ̀ṣẹ̀ Ọlọ́run, mo gbà fọlọ́run. Continue máa lọ mutí kó má ṣe sí kiri. Gbọ́dọ̀ fẹ́ dùn mí ṣépè fún ẹ o, torí ti bá ní kí n fi ẹnu mi sọ pé ṣùgbọ́n mi ò ní sọ.
Yeah. Mo wà nílé for now, but mo ṣì máa jáde later. Oh yes. Jẹ́ ká ríra lọ́la after office hours. Ẹ máa ṣe tán by 5 p.m. So jẹ́ ká pàdé ní lounge. We are making be 6 here. All right then. Okay.
Sweetheart, ṣé ọkọ Kúnlé ni?
Ah, òun náà ni.
Ga, ẹ tuntun ń lọ.
Meaning?
Ah, bí ẹ tuntun ń lọ síbi ilé fàájì ìtẹ́jọ́ máa ń lọ náà ni.
Ó fọ́ ni.
Ẹ Dàpọ̀, mo ń ro nǹkan kan.
Kí ni?
Mo feel pé ó yẹ kó ràn ọ̀rẹ́ ẹ lọ́wọ́. I mean, ṣùgbọ́n kó pé Uncle Kúnlé, kó fún wọn ní substantial amount of money tó tó wọn láti bẹ̀rẹ̀ nǹkan kan. Kẹjọ máa lọ sí club all the time nìkan yẹn, mi feel pé mi ní kẹjọ máa jáde ò pọ̀. I just feel giving him that kind of money láti bẹ̀rẹ̀ business, ó tún máa jẹ́ káwọn náà kó lè jẹ́ ọkùnrin ara tí wọ́n lè bọ́ ara wọn, bọ́ ẹbí. It won't have to depend on you all the time. Eh?
It's alright. Èmi ti gbọ́ ẹ̀. Àmọ́ àwa kan ṣe sí. But moreover, recently mo ṣe ra phone fún Ó lè ráṣọ fún. Àbí?
Dàpọ̀, ṣé bí ọ̀rọ̀ fóònù àbọ̀rọ̀ aṣọ ni mò ń sọ ni? Ah ah, a ní kó dáyàn lókòwò, kó fún gbogbo tó tọ́jú owó, kó lè tọmọkùnrin ṣe. Ah, ní ṣe kẹ́kọ̀ọ́ jọ máa jáde all the time, kẹjọ máa lọ kọ pàdé lọ́lé ọtí, ṣe gbogbo ẹ̀. Ah, mi ò mọ̀ o.
Babe.
Yeah.
Can we talk about something else?
Ah, ẹ má bínú gbà yẹn, mi ì mọ̀ mọ́. Sorry about that. Ẹ oúnjẹ ti ready, ṣé kí n lọ bẹ́ẹ̀ gbóúnjẹ
Oh yes, I'm famished. Please.
Ẹ bá ṣàjáde lé ní ẹ tètè dé o.
Lawyer.
Ó ta kókó, ó dínú kúkú. Bọ́rọ̀ yìí ṣe rí o, kò yé mi rárá. Àjọjẹ́ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní o. Ó yẹ ká ranra wa lọ́wọ́ ló tọ́ o, ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan ò ní, àjọjẹ òdùn o. Ó ta kókó, ó dínú kúkú. Kí ló dé tọrọ yìí wá rí bẹ́ẹ̀? Àbò nǹkan bẹ níbẹ̀ kẹ́ sọ, àbò lọ́rọ̀ àṣírí ni kẹ́ wí o. Tóra àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní. Irú ọ̀rẹ́ wo la ń bára wa ṣe tó ń pẹja tó fẹ́ kọ́ mi bí wọ́n ti ń pẹja? Ó ta kókó, ó dinú kúkú.
Hi. Hi, what's up? Wọ́n ló fẹ́ rí mi.
Hi. This is what I wasn't expecting this. Oh, meet up expectation me at all. Anyway, Prince Olayiwola lórúkọ tèmi. Bàbá mi as the owner of Oniwoye Kingdom. I'm sure Mama now, right? Oh, but we'll see what we can do. Ìmọ̀ nǹkan tí mọ́mísí mi rí tó ní kí n wá rí ẹ. But anyway, so I will tell one of my boys kó gba number ẹ. So I'm gonna sọ lórí phone for now. So tó bá meet up expectation mi, like tó bá try láti come up, you might be lucky. So have a nice day.
Ṣe fẹ́ sọ fún mi pé after first half ẹ má jẹ́ kí n wo movie mi?
Má worry, jẹ́ kí n wo bọ́ọ̀lù yìí tán, má change sí.
Full time lẹ fẹ́ wò ní ẹ̀yìn. Ṣé first half wà ní tí tán ni?
Mommy.
Yes.
Irú ọmọkùnrin lẹni kó wá rí mi yẹn náà.
Kí ló ṣẹlẹ̀?
Mommy, bàbá yẹn ti rude jù o. In fact, ìgbéraga ẹ ti pọ̀ jù.
Kí ló ṣẹlẹ̀ gangan? Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ náà.
Mommy Sherry, bọ̀bọ̀ tó wà ń ta yẹn mi ò fẹ́ o. Tẹ́wọ́ bí yín sọ̀rọ̀ sí mi bíi pé ìkan nínú àwọn ẹrú wọn ní palace ni mí. Ó sọ̀rọ̀ sí mi gan ni bí ajá. Sherry, mi ò rush. Tó bá tó time, màá rọ́kọ̀ tèmi, mi ò tí dàgbà jẹun tó ń lọ́kọ lọ. Ẹ understand? So mi ò fẹ́. Daddy, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ mummy pé kán sọ fún ọ̀rẹ́ wọn lórí pé mi ò fẹ́ bọ̀bọ̀ yìí, kó má wá mi wá mọ́ o. Mi ò fẹ́.
Ẹ Adéọlá, ó mú máa ní sùúrù díẹ̀díẹ̀ ni o. Kí ló tí ì ṣe fún ẹ tó ti ní òfẹ́ rí mọ́, òfẹ́ rí mọ́? Maybe you both started on the wrong foot. So wàá ní sùúrù, you try again.
Okay. Ẹ ní sùúrù. Ọmọkùnrin yẹn dà sí.
Èmi ti lè lọ, mo ti lè lọ.
Ó ti lè lọ. Well, still, ó gbọ́ ohun tọmọdé ìwé. Ìwọ náà ní láti pe ọ̀rẹ́ ẹ olórí. Kàn bá sọ̀rọ̀ lóòótọ́, téèyàn bá wà nílé ọlá, ó ní láti ṣe díẹ̀díẹ̀. Èèyàn ní láti gbé ṣódà kó gbé ìgbéraga wọ ojú bó ṣe yẹ lọ. You understand? All the same, ìwọ náà máa ti bínú délẹ̀.
Àbí láì bínú kókó wọn.
Okun òun ó rúru káwa rúru. Ó gbọ́.
Ìyá má bínú.
Bọ̀bọ̀ yìí ti rude tó ó sọ̀rọ̀ sí mi gan.
Okay, it's fine now. Oya má bínú. Oya má bínú, no problem. Sorry about that. Má kó lórí iṣẹ́ tó gbọ́.
Nìyẹn ọ̀nkú Kúnlé, ẹ̀yin lè fọwọ́ gbá mi lára báyẹn, ṣe wà alright? Ọtún kó mi mọ́ra sórí iṣẹ́ wà alright, ẹ wẹ́ ṣe fọwọ́ kọ́ mi ìdí sórí yóò pé mọ́ ni orí yóò pé rárá rárá, ẹ wà alright ni ẹ dẹ̀ ní kí n wà alright. Irú nonsense ló bá mi ṣe yẹn náà? Ẹ Ṣé wọ́n òkè ni mo rán yín, èmi mo kó bá yín nàbí mo rán yín lọ sí mu?
Wọ́n ti mọ.
Ṣé mo kọ́ tó ṣe ni?
Ẹ má
Ah, irú òṣìwò nìyẹn náà.
Mo gbọ́dọ̀ ìdí ń sìn, kí ló ṣẹlẹ̀ sí ìdí?
Mo ń fọṣọ bíbá yìí, mo kọ̀ rẹ́ nìyẹn tó fọwọ́ tà mí nídìí, mo wẹ̀ yìí, mo rí pàwọ̀ ni. Ṣé wọ́n alright? Ó ní mo ṣé mi mo rán wọn lọ tí yóò ní.
Ẹ lọmọ tí ó ṣì ẹ wá máa ṣe rádaràdá nínú ilé.
Ṣé tó bá ti yóò wọ ọmọ náà bí tó ń lọ?
Má dá wọn lóhùn.
Ẹ mọ náà bí tẹ́ ẹ lọ.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ìyá, kí ló ṣẹlẹ̀?
Ah, sweetheart, mo máa ń fọṣọ bíbá yìí ni o, mo kọ̀ rẹ́ nìyẹn tó tap mi dì.
Kò tap ẹ, ó kó.
Ó ṣe kí ni?
Ó ló fọwọ́ kọ́ mi dì tí mo lè fọwọ́ kọ́ mi pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kó nà, ẹ jẹ́ kó nà, ẹ jẹ́ kó nà, ẹ jẹ́ kó nà.
Méjì yẹn ti tó, méjì ó ti mọ́ méjì méjì ti tó, ó ti tó, ó ti tó, méjì ti tó, méjì
Méjì wo ló tó?
Méjì
Kí ló fẹ́ ṣe?
Dúró, méjì yẹn wò.
Akeem.
Máa mọ̀ dá lóhùn.
Mo gbọ́ gbogbo nǹkan tán ló ṣẹlẹ̀.
Bó ṣe rí gẹ́lẹ́gẹ́ bó ṣe rí nìyẹn.
Hey, oríṣiríṣi àìsí ńlé mi kó yẹ mo wà ńlé ni mo tèmi àjù tiyín lọ, ó máa dàbí pé mi ló fẹ́ fi ṣẹ̀sín ni nà. Ìwà burúkú nìyẹn, kí lẹ wá ṣe sí báyìí?
Mo fẹ́ pa pátápátá ni, àwọn aráalé lè lùgbà lọ́wọ́ mi. Òkú èèyàn lẹ̀ bá dé bá.
Ìwà burúkú nìyẹn. Tó bá tiẹ̀ wá mú tí olórí burúkú ẹ̀yọ́ kò mọ ibi tó yẹ kóhun gbà ni.
Abẹ́rẹ́.
Irú òṣì wo nìyẹn? Ìwà burúkú gbà ni. Ẹ̀yin náà ẹ ṣàṣọra, ẹ ṣọ́ra, ẹ máa fọṣọ nínú ilé yín, sọ fún ìyàwó ẹ kó má máa bọ́ síta fọṣọ mọ́ o. Ànírí láburú o nígbà tó fẹ́ fi ọmọ ọlọ́mọ ṣẹ̀sín. Ọlọ́run á ṣàánú gbogbo wa o. Mo fẹ́ sáré dé ta.
Ok, ẹ má pẹ́ mà. Ó dàbọ̀.
Ọ̀rẹ́ mi Dàpọ̀, jọ̀ọ́, mo fẹ́ kó yá mi ní owó.
Kí n yá ẹ lówó? Èló ló need?
Bíi ₦5 million.
5 million ló kàn la ẹnu pàkà tó sọ bẹ́ẹ̀. Ìwé ètò tẹ̀ ṣe sọ gan-an bẹ́ẹ̀ ni pé olóṣẹ́ wá sọ́dọ̀ mi ni. Ẹ̀mí ní ₦5 million. Ah, but kí ló fẹ́ fi 5 million ṣe?
Ṣó mọ̀ pé ẹni téèyàn bá sùn tì, òun lèèyàn ń jarun pálù? Má nǹkan ló kó oríṣiríṣi generator wọlé. Ó wá ní kí n lọ mú ₦5 million wá, òun máa kó ọjà ₦20 million fún mi. So tí n bá ti wá ń ta àwọn ọjà yẹn díẹ̀díẹ̀, màá máa dá owó padà. Owó tiẹ̀ gan máa dá padà.
Okay, it's not a bad idea, but the only problem ni pé bí mo ṣe wà yìí, owó pọ̀ lọ́wọ́ mi. Èmi ṣe fowó sáwọn project kankan, so for now kò sí much lọ́wọ́ mi, mi lè afford ₦5 million. I can't. Má bínú.
Okay.
Okay. Alpha, ṣé ká lọ ṣe?
Ìyẹn náà necessary.
Ọgbàgà.
Necessary.
Jẹ́ sáré bọ́ kọ́kọ́rọ́ mọ́tò.
Okay.
Ó ta kókó, ó dínú kúkú, bọ́rọ̀ yìí ṣe rí o kò yé mi rárá.
Clubbing again. Má bínú. Dàpọ̀, kì í ṣe pé bóyá mò ń tẹ́tí sí ọ̀rọ̀ ẹ̀. But mo gbọ́ conversation ìwà àtọ̀rẹ́ ẹ̀. Ó dà pé wọ́n ní kó yá wọn ní ₦5 million.
Oníkèyàn ní 5 million. Ló fẹ́ ṣe business ẹ̀sán ni.
Ó dà pé mo gbọ́ tó sọ fún mi pé ó pọ̀ lọ́wọ́ ẹ̀.
Mo pọ̀ lọ́wọ́ mi.
Èmi wò pé tó bá tiẹ̀ ní tó 5 million nísìn, bóyá kó rọ́jú, bó ti di 2 million, kó yá wọn, kó tiẹ̀ fi bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀, bó tiẹ̀ jẹ́ small scale level, Ló máa fi bẹ̀rẹ̀ instead of kó má fún ọ lẹ́yìn rárá.
It's alright. Máa wá nǹkan tí màá ṣe sí.
Thank you, darling. As usual, ṣá máa pẹ́.
Hello, see.
Ẹ máa pẹ́ as usual.
All right.
Pẹ́ o. Wọ́n dẹ̀ ní kí wọ́n wọ̀ kẹ́.
Fish pepper soup nìkan la ní, sir.
Ah, all right. Bawa get plate méjì. Then let's have four bottles of beer.
Okay, sir.
Hmm?
Okay, sir.
Ah, kí ló ṣẹlẹ̀? Mo ṣe ìwọ bá wọrí ẹ jẹ́ kó kọ́kọ́ kó mẹ́rin wá náà. Then once we're done with it, then I'm gonna order for more bottles.
Ẹ̀hẹ́n, ah, ó ṣe ń sọ̀rọ̀ ni.
Ṣé yẹn ló wá rúnjú ẹ̀ pọ̀ tó yẹn fún? Come on.
Ìyẹn náà ó dáa, ó dáa bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà. Ọlọ́run á fún yín lálàáfíà. Ṣé máa try láti jẹun díẹ̀?
Ara ni mí.
Bó tiẹ̀ jẹ́ díẹ̀ kẹ́ jẹ.
Ara ni mí o. Yeah.
Ẹ pẹ̀lẹ́, Sister Fúnkẹ́. Ẹ kú àdúrótì. Mọ́mì, báwo lára yín? Sára yín balẹ̀?
Ara ni mí.
Ẹ wo Brother Kúnlé, máa advice yín pé kẹ́ jẹ́ ká gbé mummy lọ sí hospital.
Kò sówó kankan.
Ẹ ṣe pé ọ̀rẹ́ yín tó máa ń wá yín wá yẹn, bóyá wọ́n á tiẹ̀ lè help. Ẹ pẹ̀lẹ́ mà.
Orí mi o.
Dàpọ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run, iyekíye tó bá lè fún mi kí n tẹ̀ fi gbé mọ́mì lọ sí hospital náà. Dàpọ̀, jọ̀ọ́, torí Ọlọ́run.
Kúnlé, a fẹ́ kó calm down. Farabalẹ̀. Ṣé ò ń gbọ́ mi sìn? Èmi mọ̀ pé ní agbára Ọlọ́run kò sí nǹkan tó máa ṣe mọ́ mi. Eh? And ẹ máa wo ó, ó kàn lè jẹ́ malaria lásán ló ń ṣe mọ́ mi. So calm down. Eh?
Ah, eléyìí má ti kọjá malaria. Tó bá jẹ́ pé owó wà lọ́wọ́ mi láti bí ìjẹta ni, màá ti gbé wọn lọ sí hospital.
It's alright. You know what?
What?
Ìwọ jẹ́ kí mi sáré ṣe nǹkan tí mò ń ṣe tán lọ́fíìsì. Eh? Ìwọ máa lọ. Máa bẹ́ẹ̀ lọ́dọ̀ yín sìn. Ṣùgbọ́n.
Dàpọ̀, iyekíye tó bá lè fún mi, jẹ́ kí èmi gbé wọn lọ, wàá wá bá a lọ hospital.
Ah, Kúnlé. Ah, ah. Mo ní kó máa lọ, tí bá ti ṣetán lọ́fíìsì, within an hour I will be done. Wọ́n dẹ̀ wá sọ́dọ̀ yín. Wọlé tó ń sọ yóò necessary. Lẹ́ni mi àti àlejò gbé mọ́mì lọ sí hospital. Ẹ́ mo ń bọ̀, ṣùgbọ́n mi lè mi ní pẹ́.
Àjùmọ̀bí èèkàn tàánú, àfẹ́ni tá a bá rán sí ni nìkan ló lè ṣe ni lóore. Rán sí mi o, ẹni tí ó ṣàánú mi.
Kí ló dé tẹ́ pẹ́? Ẹ pẹ́ gan ni o.
Owó náà ni mo wá lọ. Ọ̀rẹ́ mi tí mo lọ bá, ó kọ̀, kò fún mi lówó. Ó dẹ̀ lóun máa wá bá mi lọ hospital. Mo ní kó tẹ̀ fún mi ní owó díẹ̀ kí n fi gbé mọ́mì lọ sí hospital.
Ṣe rí, ẹ̀jẹ̀ sọ̀rọ̀ kan fún yín. Kò sẹ́ni tó máa ń save owó àìsàn sílé. You understand? It's everywhere. Àwa lè máa dúró de ọ̀rẹ́ kan kó máa fún yín lówó before we take this woman to the hospital. Tẹ́ bá notice nísìn, breathing wọn ò délẹ̀ dáadáa mọ́. Tá a bá tètè gbé wọn lọ sí hospital nísìn, omi lè tẹ̀yìn wọ̀ mí lẹ́nu. So let us take her out of here now.
Ó ti ń dá fún ẹ rọmọlàkejì lọ́wọ́. Ṣùgbọ́n ayé yìí kò rí bá ti rò. Àjùmọ̀bí èèkàn tàánú. Ó bá nìtàn kò pé kó ṣàánú ẹni. Ọ̀rẹ́ ẹni ní kò pé kó fúnni lówó.
Sórí òkè wọn ni ìrànlọ́wọ́ yín àtọ̀dọ̀ Ọlọ́run ló máa ti wá lágbára Ọlọ́run.
Oríṣiríṣi ẹ̀dá ló ń bẹ láyé.
Ẹ ṣé, ẹ kú àdúró tí o. Ẹ ṣé.
Kábíyèsí máa pe tèmi níyàwó, má fi wọ́n mi o.
Ẹ máa manage, ẹ máa manage mọ́mì. Ẹ máa manage.
Owó àpèkánukò má fi
Mọ́mì, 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 ẹ
Ẹ manage,
wọ́n mi o.
ṣe, ẹ ṣe sùúrù.
ó kù díẹ̀ kẹ́ dédi mọ́tò mọ́mì.
Owó àpèkánukò.
Ṣé mi ò ní kàn wọ́n báyìí? Àbí báwo la ṣe? Ẹ jẹ́
Owó ní bóun ò bá sí nílé.
Ẹ pẹ̀lẹ́.
àti fẹ́ẹ̀ débẹ̀, àti fẹ́ẹ̀ débẹ̀ mọ́mì, àti fẹ́ẹ̀ débẹ̀, àti fẹ́ẹ̀ débẹ̀.
Kẹ́nikẹ́ni má ṣe dábàá o.
Ẹ jọ̀ọ́.
Má fi wọ́n mi o. Owó àpèkánukò.
Mọ́mì, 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 ẹ dúró, ẹ ṣe sùúrù.
Ẹ má bì o mọ́mì, ẹ jẹun, ẹ jẹun, ẹ má bì.
Mọ́mì, ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Àjùmọ̀bí ò kan tánú Èdùmàrè, ẹni tí ó ṣàánú mi ni kò rán sí mi o.
ẹ ìyá yìí, ẹ lọ bá a ṣílẹ̀kùn ẹ ṣílẹ̀kùn ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe. Driver, driver, ẹ start mọ́tò lẹ̀, ẹ start ẹ lẹ̀ jàre, ẹ̀yin náà dẹ̀ ń wò.
Ẹ ṣé, ẹ má ẹ jẹun. Mọ́mì, mọ́mì, ẹ rọ́jú,
Ó ta kókó,
Ṣe fẹ́ rí nǹkan tẹ́ tó ń ṣẹlẹ̀? Ẹ start mọ́tò jàre.
ẹ rọ́jú,
ó dínú kúkú.
ẹ rọ́jú dọ̀tí mọ́.
Bọ́rọ̀ yìí ṣe rí o, kò yé mi rárá.
Ẹ má bì mọ́mì, ẹ̀yin tẹ́ ẹ jẹun.
Àjọjẹ́ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní o.
Ẹ̀yin tẹ́ ẹ jẹun.
Ó yẹ ká ranra wa lọ́wọ́ ló tọ́ o.
Ẹ gbẹ́sẹ̀ kan sí, ẹ gbẹ́sẹ̀ kan sí.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan ò ní àjọjẹ òdùn o. Ó ta kókó,
Ẹ bá tilẹ̀kùn ẹ mú mọ́mì.
ó dínú kúkú. Kí ló dé tọrọ yìí wá rí bẹ́ẹ̀?
Ẹ lọ bá wọn lọ mú wọn lápá lọ́hùn.
Àbò nǹkan bẹ níbẹ̀ kẹ́ sọ. Àbò lọ́rọ̀ àṣírí ni kẹ́ wí o. Tóra àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní.
Mọ́mì, mọ́mì,
Mọ́mì, mọ́mì, ẹ pẹ̀lẹ́.
mọ́mì, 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 ẹ dúró. Bá mi gbèsè wọn, gbèsè wọn jọ. Wọ́n bó ṣe ń wọ̀ gan. Ẹni kò gbèsè.
Ẹ gbèsè wọn, broda Kúnlé. Ẹ wo mọ́mì.
Mọ́mì. Ẹ dúró, ẹ dúró.
Kí ló sọ?
Kọ́ má pariwo.
Mọ́mì! Mọ́mì! Yáà! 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 Mọ́mì! Mọ́mì!
Mr. Bode, ẹ wá jókòó báyìí sá. Bá ṣe rí nìyẹn o. To think that the woman died in my hands. Ọwọ́ mi ló kú sí. In fact, oh, serious.
Mr. Kúnlé, ẹ má ronú mọ́, ṣẹ gbọ́. Ẹ̀yin màmá máa dáa. Ṣẹ gbọ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ àǹtí, ẹ jẹ́ kó ronú. Therapy ni. Ṣé rí, when someone is bereaved, ẹni yẹn ní láti sunkún. Ṣó yé yín? No matter how thick the cloud is, it will rain. Tó bá sunkún, ara ẹ̀ á lè fúyẹ́, you understand? Kókò máa sún ẹ̀jẹ̀ ni, kó má bàa di ẹ̀jẹ̀ ríru, you understand? Ẹ tún lè sunkún, express yourself. Tó bá ṣe sunkún yẹn jáde, you feel lighter. Ẹ sunkún, ẹ má parọ́ fún náà. Ó sunkún. See, 10 years ago, I lost my mother. It was very painful. Ó kí ni mo fẹ́ ṣe?
Kúnlé, wàá ṣe bí ọkùnrin ni o. Nǹkan tó kù fún ẹ nísìnyí pé kó máa fàdúrà ránṣẹ́ sí màmá. O ò ní láti ronú mọ́ rárá àtọ́.
Iwájú tán dojúkọ kó má bàjẹ́, ẹ̀yìn tán dẹ̀ fi sílẹ̀ náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Níṣẹ́ ni kò sọkàn ọkùnrin o. Àgbà ń pẹ́ kànyàn, ó ti kànyàn náà nìyẹn. Ọlọ́run á dúró tì ẹ́, á wà pẹ̀lú àdúrà á gbà, ọkàn á dẹ̀ balẹ̀. Ṣùgbọ́n níṣẹ́ ni kò fọkàn balẹ̀, ṣùgbọ́n má ronú mọ́ o.
Ẹ ṣé o, mo dúpẹ́, mo dúpẹ́ gan-an.
Ẹ lẹ́ bọ̀dá.
Ta ni wọ́?
A kó ọ̀rọ̀ èèyàn.
Kí ló wá ṣe ń bí?
Sọ̀rọ̀ a kó ti màmá ní sùúrù.
A ní mi ò fẹ́ rí ẹsẹ̀. Jáde! Ẹ jẹ́ kó ó yá jáde! Dàpọ̀, jáde, mo sọ fẹ́ o. Ẹ jẹ́ kó jáde.
Ẹ bá mi sọ fún pé mo busy lánàá.
Jáde sẹ́.
Ẹ bá mi sọ.
Ó yá kẹ́ Máa lọ.
Ẹ wo Kúnlé. Ẹ kò dúró síta, ẹ kò dúró síta.
Tó bá ti ká máa pè é.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Bá mi sọ̀rọ̀ náà.
Ṣọmọ mọ́mí Kúnlé tí mo sọ fún ẹ pé wọ́n sick. Màmá yẹn ti kú.
Oh, so sorry. Ah.
And you know the most painful part of it? I feel very guilty.
Oh.
Yes, very guilty.
Why?
Lọ́kàn mi, ṣe ló ń ṣe mí bẹ́ẹ̀ ni pé èmi ni mo pa ìyá yẹn. Yes. Because ká nígbà tí Kúnlé ti wá sọ́dọ̀ mi tó ní kí n assist òun kó lè gbé ìyá yẹn lọ sí hospital. Àdébẹ̀ pé mo ti fún lówó tó ti gbé ìyá yẹn lọ sí hospital ń jẹta. Ó possible kí ìyá yẹn má kú. But now she's gone. She's gone.
Dàpọ̀.
Yes, love.
Ṣé ti rí nsìn? Lára nǹkan tí máa ń sọ fún ẹ náà ni. Ṣé ti rí? Ju gbogbo ẹ lọ ṣá. Má rò. Ọlọ́run á ṣàánú ẹ̀yìn tó fi lẹ̀ náà kò ní bàjẹ́. Pẹ̀lẹ́, how is your friend taking it?
It's okay. But tó bá rí bí Kúnlé ṣe lé mi bọ́ta bá tí mo lọ sílé wọn lé ní. Ah, I don't know. Mi ti ẹ̀ mọ̀ bí mo ṣe lè bá sọ̀rọ̀.
You know what?
What?
Give him some time. He needs it.
I will. I will.
Àdúrà wa ṣáà ni wípé k'Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín.
Iwájú màmá kọ́ra àánú.
Àmín.
Ẹ̀yìn wọn kó má bàjẹ́.
Àmín. Thank you.
Má ṣe o. Má ṣe o.
Ó ta kókó, ó dínú kúkú. Bọ́rọ̀ yìí ṣe rí o, kò yé mi rárá. Àjọjẹ́ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní o. Ó yẹ ká ranra wa lọ́wọ́ ló tọ́ o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan ò ní àjọjẹ òdùn o. Ó ta kókó,
Kúnlé,
ó dínú kúkú.
Yorùbá bọ̀, wọ́n ní òòṣà bó ò lè gbè mí, ṣé mi bó ṣe bá mi.
Kí ló dé tọrọ
Ọ̀rẹ́ tó ń bá rìn tó jọ tilẹ̀ kàn ń tẹ̀léra yín tẹ̀ ń wọ́ra yín kiri ló mú. Ọ̀rẹ́ tí ò ní ìrànlọ́wọ́ kan tó fẹ́ ṣe fún ẹ. Ọ̀rẹ́ tí ò wo ọ̀rẹ́ ẹ̀ wò wípé ọ̀rẹ́ mi yìí ò máa ní lọ́wọ́, jẹ́ kémi náà tiẹ̀ wá nǹkan kan ṣe fún kí n fà á gòkè kájíjọ máa kí gbogbo ẹjọ́ máa dùn pọ̀ mọ́ra wọn. Iye ò kí ń ṣọ̀rẹ́. Téèyàn bá parú ọ̀rẹ́ bẹ́ẹ̀ tì, Ọlọ́run pàápàá ò bínú sí kò pani ládàánù. Kó ṣe tiẹ̀, kí ìwọ náà ṣe tiẹ̀, lọ wá ṣẹkún ṣe apá ẹ̀.
Jọ, opportunity kan ni mo rí, mo dẹ̀ fẹ́ kó help mi. Èèyàn kan fẹ́ ta ilẹ̀, ilẹ̀ yẹn wọ́n fẹ́ ta ní 300,000. Ẹ̀gbẹ́ títì dẹ̀ ni ilẹ̀ yẹn wà. Ilẹ̀ yẹn ó worth bí 800,000 upward. Ṣùgbọ́n ó need owó, ó wá ní tí bá lè rí 300,000 kí n wá ra ilẹ̀ náà. Tó bá tiẹ̀ lè help mi kí n ra ilẹ̀ yẹn, tí mi ò bá tiẹ̀ ní agbára láti kọ́lé sórí ẹ̀, màá dẹ̀ máa fi ṣe car wash láti máa generate owó díẹ̀díẹ̀ fún mi.
Kúnlẹ̀. Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé owó pọ̀ lọ́wọ́ mi period yìí, honestly, honestly. Irú nǹkan tó sọ yìí, nǹkan tó yẹ kí n lè assist ẹ fún mi, but Now, kò sí much lọ́wọ́ mi, ṣùgbọ́n so kàn fún mi ní a little more time láti fi wá nǹkan kan tí mo lè fi assist ẹ, ṣùgbọ́n.
Dàpọ̀, jọ̀ọ́ má jẹ́ kí ilẹ̀ bọ́ lọ́wọ́ mi. Ilẹ̀ yóò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mi.
Kúnlé, ah, Kúnlé, ah, wọ́n náà mọ̀ tílẹ̀ bá jẹ́ tiẹ̀, kò lè bọ́ lọ́wọ́ ẹ̀. No matter how long tó delay, kò lè bọ́ lọ́wọ́ ẹ̀. If it's yours, it's yours. Ṣùgbọ́n so farabalẹ̀, kàn fún mi ní a little more time. I'll sort it out for you. Ṣùgbọ́n.
Uncle Kúnlé, ẹ kúlé.
Sister Fúnkẹ́, ẹ káàbọ̀.
Mo ṣẹ̀ ń bọ̀ láti prayer meeting ni mo ní kí n check in.
Ẹ bá dẹ̀ ti sọ fún mi nígbà tẹ́ ń lọ church. Although èmi náà kàn ń ka Bible nínú ilé ni.
Ọ̀, ẹ ń sùn nígbà tí mò ń lọ ni, but ẹ má worry, a ṣì ní program mi lọ́la, a lè jọ lọ sí yẹn.
Okay.
Ṣé ẹ ń ka àwọn Bible verse tí mo sọ fún yín yẹn?
Mò ń kà ó.
Ẹ sure?
Mò ń kà.
That's good. Tẹ́ bá ń ka Bible yín dáadáa, ẹ rí pé ìyanu á máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé yín. Ẹ rí wípé gbogbo ìwà àmutí àbí àìbẹ́gbẹ́ pé, ẹ rí ìyàtọ̀ nínú ìgbésí ayé yín. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa. A dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. Bàbá, ẹ wá gbà ọ́.
Sir, ẹ máa ní láti lọ wá owó wá. Ká bá lè ṣe operation ìyàwó yín.
Bí èlò ni, doctor?
₦250,000.
₦250,000? Ah, doctor, mo ti fẹ́ rí 250,000. Mi ò lówó síbì kankan. Mo ò dẹ̀ ní yóò síbì kankan. Mo ti fẹ́ rí.
Sir, life ìyàwó àti ọmọ tó wà náà ó wà at stake. Ẹ ní láti lọ wá owó yẹn wá. Ó wà very very important.
Ọlọ́run ṣàánú mi o. Mo ti fẹ́ rí 250,000. 250,000.
Wow, 350,000 ló send.
Báyìí kí ẹ yà lẹ́nu náà.
300 mo béèrè náà.
Mo kàn ní kò fi hàn ṣe wíkì.
Oh, thank you. Thank you.
You too.
Thank you.
Bye.
All right.
So ìgbà wo ló máa jẹ́ nsìn?
Ìgbà tẹ́ bá ti ní kí n wá náà ni mo máa wá.
Oh, sure.
Yes.
Kò mí kò lọ mọ́ bọ̀.
Ah, ẹ mọ̀ pé mummy máa pè, mummy tẹ̀ tí ń pè mí gan sọ pé kí n máa bọ̀ láti.
Don't worry. Má bí pé mi ní list ọmọ kan lálejò.
All right, it's fine. All right.
Ah, all right, sister.
Dàpọ̀.
Ẹ ṣe yìí. Ṣé yóò sọ fún mi pé kò sówó lọ́wọ́ ẹ̀ náà?
Sówó mi ò parọ́ fún ẹ.
Ṣé yìí ₦350,000 ló ṣe kó fún girlfriend ẹ̀ ṣojú mi sísìn. Ah! 200,000 ni mo bèbè lọ́wọ́ ẹ̀. Ṣé ìyàwó mi wà lọ́sípítù? Ah!
Má get worked up. Ọmọ ẹ ti béèrè tipẹ́. Níṣó dàgbà tí mo dájọ́, tí mo kójọ, tí mo fi kó fún. Ó lóun àwọn nǹkan tí ó bá necessary bẹ́ẹ̀ mi kí n lówó mi sórí ẹ̀.
Ìyàwó tèmi o, important kò dẹ̀ necessary.
That's not what I'm saying. I'm only saying the time. Time tó wá yìí kò sówó mọ́ sìn. Try to understand me now. O máa fẹ́ sọ mí lẹ́nu ni. It's not as if I have money I don't want to give you. I don't have the money now. Bí a kò ní sùúrù díẹ̀, maybe next month or something.
Láti àná, kí ló dé tẹ́ ṣe ń bọ̀?
Doctor, doctor, ẹ wò, ẹ má bínú, ẹ má bínú, owó náà ni mo wá lọ. Ṣẹ́ni bí mo ṣe rí kọ́ yín báyìí, ń bẹ̀ sí sábọ̀, owó náà mi tí ì rówó náà.
Ẹ má ṣe yọnu, ẹ ní láti wá owó mọ́.
Ah, ṣé ti help mi ni, doctor? Ṣé ìyàwó mi ti bímọ?
Ẹ ní láti ṣe bí ọkùnrin ni. Ṣé ti gbọ́? We've tried our possible best. Ìyàwó yín ti kú àti ọmọ.
What?
Ẹ̀jẹ̀ Jésù. God forbid. God forbid. Ah. Irú àlá wo lélẹ̀? Èmi ń tọrọ owó. Ah. Ọlọ́run ní jẹ́ rí burúkú. Ọlọ́run ní jẹ́ rí rẹ̀.
Àmín, kí ló ṣẹlẹ̀?
Mo máa lá terrible àlá kan ni. Terrible gan.
Àlá?
Yes.
Báwo ló ṣe lá?
Ah. Àlá burúkú làlá náà. Ah. Èmi tọrọ owó. Ah. Ọlọ́run má jẹ́ ká rí àpadà sí burúkú. Ọlọ́run má jẹ́ ká rí. Mo máa lálàá pé.
Mama, gbogbo gbìyànjú wa lókè lódò, ààrí o, ààrí èèyàn lọ́hùn.
Ẹ̀rí yàn lọ́hùn.
Mama, àárí.
Níbo lẹ wá wọn dé?
Ní chọ́ọ̀chì, mọ́ọ̀sì, gbogbo ibi tó ti ń gbogbo àwọn pósítà tá a bá rí báyìí, a máa tẹ̀lé pósítà yẹn wọlé ni. Tá a bá rí banner conjunction báyìí, a máa trace banner yẹn gòkè, ẹni tó ní miracle, a máa lọ bèèrè lọ́wọ́ ẹ̀. Kódà àwọn boys akó assurance dání.
Ìwọ tún assurance.
Ah, mama, àwọn boys Ghana tó ń kó bọ́n kàdà, wọ́n kó gbogbo oníṣẹ́ dání. Ṣé yóò lọ ni?
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀. Ìbọn. Ṣé tí wọ́n ṣe jókòó yìí tó o bá ràdá àti ìbọn, ṣé wàá dúró?
Àwọn rò pé kakọ̀ lè mọ original ni, ẹ mọ̀ pé.
Kí èèyàn má tiẹ̀ lè wọ́n yín iṣẹ́ tó simple. Èèyàn Ọlọ́run ló wá di nǹkan tó le koko tó tó báyìí.
Wàhálà bàbá, ẹ káàárọ̀.
Mọ́mí Dèọ́lá, jẹ́rìí ẹ̀.
Ó ti tán sàn.
Ṣe ìkàkọ́ ṣe. Mama, mama, balance nǹkan. Fa lówó irú ilé ìjà gbogbo ń sìn. Àwọn bọ́ọ̀lù.
Àbó rí báyìí, ohun tí mo fetí mi gbọ́ nìyẹn o. Mi ò wá mọ ibi táyé ń lọ báyìí. Tá a wá lẹni Ọlọ́run tó fẹ́ mọ̀ báyìí.
Kí ló ń ṣe fẹ́ rẹ ni Ọlọ́run? Àti pé sórí bíbẹ́ lóògùn orí fífọ́ ni. Ṣé béèyàn ṣe mọ ẹni Ọlọ́run nìyẹn? Àwọn èèyàn mà le o. Wọ́n bá tiẹ̀ fọ̀rọ̀ lọ̀yàn, ṣé bó yẹ kéèyàn gbé wò kó tó mọ orúkọ tí ó ṣe? Kí la fẹ́ fi ọ̀rọ̀ lé? Ṣé kọ́tì ẹ̀ ni wọ́n gbé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kalẹ̀ fún yàn? Ṣé ẹni tó gbé fún tó pè pé wá ṣe nǹkan báyìí, ṣé kò yẹ kó rí òun náà pé ni? Kí lèèyàn ṣe fẹ́ mọ èèyàn rẹ̀ ní mọ́ṣáláṣí tàbí ṣọ́ọ̀ṣì?
Àbí ìsọkúsọ wo náà ń sọ yẹn? Kọ́ máa lọ chọ́ọ̀chì, kọ́ máa lọ mọ́ṣáláṣí, wọ́n máa ń kó gi, ọ̀n kó pọ́npọ́n, ọ̀n kàdà.
Àti pé kí ló dé gan rí tí ẹni tó ní kànú tán fi ń lágbàá? Èé ṣe tẹ́dùmàrè fi dàlẹ́ asínwín lọ́wọ́ tí jàgùdà di baálé ọjà tí kólékólé ń daṣọ́ de òru?
Ó sùn mí o.
Tí wọ́n bá tiẹ̀ fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ̀yàn, ṣé bó yẹ kóun náà gbé kalẹ̀ kó wò? Àbí kí n ṣe pé ẹ̀ṣẹ̀ ayérayé ni wọ́n ń ṣẹ̀ yẹn?
Tẹni tí wọ́n fi lọ̀ níwọ̀ wí yẹn. Tìyàwó mi tó wá fi lọ̀ wọ́n ń kọ́, ṣóun náà ò ti ṣẹ̀? Ó dáa, tíjọba bá wá mú wọn, ṣé kò ti di sọ lẹ́nu? Ṣé tán bá porí ìkòkò wọn ò ní pajá, wọn ò ní porí ajá báyìí?
Wọ́n á pè ó.
Àdèjọ ń gbé ní abẹ́ òrùlé kan náà. Ìyàwó mi ò rẹ́ni fọ̀rọ̀ lọ̀. Kó pè mí pé kí ọmọ wa o, ẹni tí mo máa fẹ́ fún màá rí o, mo máa ń fẹ́ ẹni Ọlọ́run fún o, kàdéjọ dámọ̀ràn. Ó wá lọ háyà, ó wá lọ pé háyà kìlà níta. Àbí kí náà máa pè yẹn fún?
Ayakìlà náà ni.
Ohun tí mo ṣe wá pè é rèé, kí ni mo lè ṣe fún ìyàwó mi? Nítorí ọ̀rọ̀ náà ó yìí ń ṣe mí kà mí tí mo ti máa ṣe fún obìnrin yìí o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Sùúrù náà ni. Sùúrù náà ni. Torí kò sí bí wọ́n ṣe máa porí ajá tí wọ́n ní porí ìkòkò tán fi sè é. Kò sí bí wọ́n ṣe máa porí wèrè tí wọn ò ní pe orí bàbá tó ń wo wèrè ọ̀hún.
Ó bà mí lẹ́rù o. Tí n bá kà mọ́ wọn lẹ́nu ń kọ́.
Dàpọ̀,
Babe.
kí ló ń ṣe sí ọ̀rọ̀ rẹ̀ tí mi ń bẹ sọ láti jọ ìjọ yìí? Ṣo rántí àlá tó náà lá? Àlá yẹn lè jẹ́ wọ́n nínú. Dàpọ̀, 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 abẹ́ta kó wá nǹkan ṣe sọ́rọ̀ rẹ̀ o.
To be candid, I want to help him. Yes, mo fẹ́ ràn án lọ́wọ́. But mi ò mọ̀nà tí mo lè gbé gbà. Tó bá rí bí Kúnlé ṣe react sí mi níjẹta. Ah!
Níbo làdírẹ́sì tán kọ fún yàn wà báyìí torí Ọlọ́run?
Òun ní Google Map ń sọ pé 2 minutes remaining to your destination yìí. 2 minutes àti rin 5 minutes. Ẹ má tiẹ̀ lọ sọnù báyìí. Pé kí n tiẹ̀ dúró béèrè. Ah, ta ni mò ń wò lọ́kùnrin? Kúnlé kọ́ lélẹ̀. Ah, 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 Kúnlé ní. Ẹ ah, Kúnlé. Kúnlé, mo yẹn drive on sí àmọ́ pé Kúnlé ni mò ń wò lọ́ọ̀kan yìí.
Èmi náà ni.
It's been a while. Ah, báwo lẹ everything?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, it's okay, àti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mo délé ẹ̀, ṣáwọn aráalé ò jíṣẹ́ fún ẹ ni?
Wọ́n jíṣẹ́.
Ah, and mo ti ń pe nọ́mbà ẹ several times. O ò gbé, o ò dẹ̀ return call mi. Kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ọ́mọ̀ mi ò gbé, torí mi ò rí nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ah, kò sí nǹkan tá a fẹ́ sọ.
Kí la fẹ́ sọ?
Ah, Kúnlé ṣòṣì ń bínú ni.
Wo
ọ̀rọ̀ yóò lé tó bó ṣe mú yín náà.
Dàpọ̀, mò ń kánjú lọ sí ṣọ́ọ̀ṣì ni, má bínú. Bí mo ṣe wà bí gan, mo ti ń late fún Bible study. Ó dàbọ̀.
Ọ̀pọ̀ ẹ̀ máa fi mi sílẹ̀ sórí ìdúró. Kúnlé walk out on me. A ṣáà ń bẹ Ọlọ́run, ó ń dáríjì wá. Kí ló wá dé? Kí ni mo ṣe gangan gan? Kí mo ṣe? Ah, ó ṣẹ̀bi mi náà now. It's my fault. Eh? And it wasn't my fault. Ah, owó lọ́wọ́ ń gbà yẹn náà ni. Eh? Owó ń gbà yẹn. Eh? A ṣáà ń bẹ Ọlọ́run, ó ń dáríjì wá.
Báwo ni mo ṣe fẹ́ báyọ̀ tí ó dúró bá mi sọ̀rọ̀ discuss anything? I see it's difficult.
I understand o. Ó lè jẹ́ pé wọ́n yìí ń bínú ni o. Kọ́ tèmi máa suggest bóyá kí mi àti ẹ̀ kájọ lọ bá wọn nílé. Ṣé wọ́n pé Uncle Kúnlé máa ń tijú mi, wọ́n dẹ̀ like mi gan.
Okay. Oh, I think I buy that idea.
Ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ní nọ́mbà télọ̀ tó máa bá yín ránṣọ yẹn.
Ok, èwo nínú àwọn télọ̀ mi? Because télọ̀ méjì ni mo ní.
Ó ní woman kan báyìí tó ga tó bá yín ránṣọ tẹ́wọ̀ lọ sí birthday alájà.
Oh, Rotofa Clothing nìyẹn.
Ìyára pé orúkọ tẹ́ pè lọ́jọ́ yẹn fún mi náà nìyẹn.
Ẹ kò sí wàhálà.
Àmọ́ like gown tẹ́wọ̀ lọ́jọ́ yẹn gan fine. Eléyìí tẹ́wọ̀ gan mo like owó òkè lára yín.
Ẹ̀yà ẹ ṣe, màá fún yín.
So báwo lẹ everything sí?
Dúpẹ́ o, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ó ní ọ̀rọ̀ kan tí mo bá yín sọ lọ́jọ́ yẹn pé ọ̀rọ̀ ó lọ́mọ kan tí mo ní fẹ́ kọ́ṣẹ́, so bóyá true yín ẹ máa bá mi. Ó lọ́mọ kan tó mú wá fún mi tó ń gbé lọ́dọ̀ mi tó fẹ́ kọ́ṣẹ́ tailor. Torí gbogbo àwọn style tí máa rí lára yín, mo máa rí wọ́n máa ń gbẹ fún yín gan ni. So oró tó kílẹ̀ pé yẹn náà.
Rotofa Clothing.
Ibẹ̀ lè máa bá mi mú mi lọ.
Kò sí wàhálà.
Máa
Ẹ rọra máa. Ẹ kúrò
lẹ́. Ẹ̀rọ ẹ kúrò lẹ́.
Yes, ma'am.
Ọ̀rẹ́ Bọ̀dá Kúnlé kọ́ nìyẹn.
Àwọn ni o.
Ẹ̀ẹ́, so wọ́n ti ẹ̀ mọ̀nà bí?
Ah, kí ni? Wọ́n sì wà ní 2 weeks ago, àmọ́ wọn ò bọ́ kúkú lé ńlé o.
Ó ga o.
Ó ga gan. Ẹ wo wàhálà tí wọ́n nìyẹn bí mo ṣe ń sọ lọ.
Uncle Kúnlé, ẹ jọ̀ọ́ náà, ẹ dáríjì ọ̀rẹ́ yín. Lóòótọ́ nǹkan tó ṣe fún yín ó tó kó dùn, àwọn ìjọ torí Ọlọ́run. Ẹ wo, ṣe rí láti last time tẹ́tí jọ ríra yẹn tí ẹ acknowledge yẹn, ah, ọkùnrin ò balẹ̀ rárá. In fact, kò mọ bó ṣe máa dá wá bá yín ni mo ṣe decide wípé ah, èmi àti yín àwọn ọlọ́rọ̀ ni wá, pé máa sìn wá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wo ọlá ìfẹ́ tẹ́ ní sí mi, ẹ bá mi dáríjì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mi ò bínú mọ́. I have forgiven you. Ti dáríjì.
Ó ṣé ọ̀rẹ́ mi. Ah, thank you very much. Ó ṣé gan ni. But ó ní nǹkan kan tí mo fẹ́ ṣe fún ẹ. Nǹkan kékeré ni. Inú mi á dẹ̀ dùn tó bá lè accept ẹ. By so doing, màá lè mọ̀ wípé genuinely o ti forgive me.
Kí ni nǹkan náà?
Nǹkan kékeré méjì ni. Ìkíní, tí wọn náà bá wò, bó ṣe ń gbé lọ́dọ̀ mọ́mì kò bójú mu mọ́. Despite the fact pé mọ́mì ti kú, but bó ṣe ń gbé nílé wọn yóò dáa as ọmọ ọkùnrin. Ó yẹ kí ìwọ náà ti máa dá gbé, ó ti máa ṣe nǹkan fúnra ẹ and all of that. Mo kàn fẹ́ sọ fún ẹ pé kó lọ wá ẹni ilé tó bá wù ẹ́, bó jẹ́ two bedroom flat ni o, bó jẹ́ three bedroom flat ni o, tó bá ti rí, máa sanwó ẹ̀. Tó bá dẹ̀ mọ̀ pé kò sí way tó lè fi wá fún rẹ̀, èmi náà mọ àwọn agent kankan. There's this particular guy tí mo mọ̀, Kẹ́hìndé Adéyẹmí lórúkọ ẹ̀, estate management ló study ní school. Gbogbo àwọn Màgódò, Ògùdù, Àjà, Lẹ́kì, títí dé Ìkòyí, Banana Island, mo bá àwọn èèyàn wálé, so I can talk to him on your behalf, kó lè bá ẹ get apartment. Ìyẹn kan. Then ìkejì, any business of your choice tó mọ̀ pé o ti mú pa ẹ̀, kàn lọ ṣe findings, iyekíye tó bá need láti fi bẹ̀rẹ̀ business yẹn, máa fund ẹ̀. Nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn.
Uncle Kúnlé, ẹ sọ̀rọ̀, ṣé má gbà abẹ́ mi gbà?
Ah, Bísọ́lá, ó ṣe ọkọ mi. Ọ̀rẹ́ ẹ jíṣẹ́ ohun tó rà bọ̀ fún mi o. Bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ náà.
Yes ma, máa jíṣẹ́ fún ma.
Ṣùgbọ́n mo bá ẹ lọ́rọ̀.
Kí ni àmà ṣé kò sí?
Kó má bàa sí ni. Jọ, ṣé ò kí ń bá Jọlá sọ̀rọ̀ ni? Àbí mo ṣáà mọ gbogbo yín, ẹ̀yin mẹ́rin tẹ́jọ ṣe tó ń school. Ẹ dẹ̀ wá marry lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan títí tó fi kọ Adéọlá nìkan. Ṣé òun bá sọ̀rọ̀?
Mummy, mo máa ń bá a sọ. Ó gba sùúrù ni, mummy. Although every time tí mo máa ń bá a sọ, ó máa ń sọ fún mi pé mummy máa ń pressurize òun lórí ọ̀rọ̀ náà. But mummy, tí mo kàn fẹ́ kẹ́ understand pé ó gba time gan. Because ṣé rí àwọn ọkùnrin tó wà ń tà ń sìn, ṣàṣàlẹ̀ yìí tó fẹ́ jẹ́ ọkọ. Bàbá ọmọ ló pọ̀ jù nù wọn.
Àbọ̀ ọkọ títí ẹ fẹ́ ní ṣùlọ́kà kò dúró láti ṣe bàbá ọmọ.
Mummy, mo understand, but with time, Ọlọ́run á pèsè ọkọ tiẹ̀ náà fún ẹ jọ̀ọ́ ma.
Kó má jẹ́ pé ọ̀rẹ́ ẹ raise standard ẹ̀ too high ni o. Mo ṣe ń tètè pariwo síta báyìí o.
Mummy, mo understand, but ẹ jọ̀ọ́, sùúrù ló gbà. Very soon everything máa wà okay, ẹ jọ̀ọ́ ma.
But mummy, ìbá má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Mo ti sọ fún yín many times pé tí n bá ti rẹ́ni tí mo like, tí mo fẹ́ fẹ́, máa mú wá bá yín. Ẹ tí wọ́n fẹjọ́ mi sọ̀rọ̀ mi. Kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ah ah, ah ah, ìyẹn ni kò má sọ o. Ṣé mo wá jájòjì ni? She's my mom too. Anything wọ́n lè sọ fún mi nípa ẹ̀, so it does not matter. Ah ah, I don't like that.
Kí ló tí mo ṣe lè sọ?
Don't say that again.
Bá tí mo ti ń bá ẹ sọ lẹ́rọ̀ tó dá mi lóhùn, mo dẹ̀ ní kòríkòsùn ẹ tó bá dé kí n bá sọ. Ṣé mo ti ṣẹ̀ nìyẹn ni?
Ẹ ṣe mummy, but mo ti sọ fún yín pé tí n bá ti rẹ́ni tí mo like, mi tí rẹ́ni tí mo like ni náà.
Ẹ má jò ó pẹ́ jù o. Má jò ó pẹ́ jù o. Èmi náà fẹ́ kó wá bẹ́ẹ̀ mi náà ṣe wedding ọmọ tèmi náà bí mo ṣe lọ ń bá gbogbo àwọn èyí tó kù ṣe. Ẹ́ má jẹ́ kó pẹ́ jù o.
Ẹ má worry, very soon everything máa wà okay. Lágbára Ọlọ́run.
Mo ti gbọ́, mummy, okay?
Ọlọ́run á fún ẹ ṣe o lágbára Ọlọ́run. Báwo dẹ̀ ni àwọn ọmọ mi kọ́?
Fine, dada, everybody wà ma.
Olúwa ṣe ẹ jẹ́ fi yín lẹ̀kẹ̀ máa rojọ́ sí Tí ẹ lọ Ó dá o.
Yes ma. Thank you. Má worry ma. Ọkọ wa
Sis tó ti fún mi l'assurance.
Má worry ma.
Kò burú.
I promise you.
Kò ṣe ọkọ mi.
Yes ma, ẹ ṣé ma.
Ọlọ́run mi ti kú kí ló jù.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣé àjòjì ẹmu jẹ́ ni? I don't like that at all.
Má bínú.
Sorry, mo fẹ́ travel and sorry, ọ̀rọ̀ wa yẹn, I'm still thinking about it because mi ò tí sure.
Bí mo like it or not. But with the look of things, ṣá, like mo ti ń like ẹ díẹ̀ díẹ̀. But I'm sure tá bá rí little money ká fi upgrade ẹ wá sókè díẹ̀, I'm sure lè wá sí taste wa díẹ̀. But anyways, till then, pending ni ọ̀rọ̀ wọn ṣe wà o.
Mister, hey, ó máa jẹ́rẹ̀ lójú gan o. Ìwọ náà dà, èmi nìwọ ní mi ṣe taste ẹ. Ẹ máa gbà mí kẹ̀. Ṣòrí tó bá observe dàda wá rí pé last time tó wá tó ń sọ rubbish, mi ò fún ẹ lésì. Today again, ó tún ti ń sọ rubbish, mi ò ní dá ẹ lóhùn. Why? Torí pé ó kọ́ èmi nílé rẹ̀, ilé rẹ̀ ni mo ti wá. I'm not like you. For your information, ṣòrí mi ò wá ọkọ o. Tí bá ti wá ń wá ọkọ, kò kí ń ṣe irú ẹ̀. Ṣé kò ní wọ́n ni? Ṣé ọ̀rẹ́ bó ṣe wà yìí, obìnrin kan máa wà tó máa ní àfẹ́fẹ́ wọ̀? Because o lẹ́kọ̀ọ́, o ti proud jù, o jọra ẹ lójú gan.
Look, mo ní kí n help ẹ, kí n manage ẹ ló ń sọ bla bla bla. What's
Gbẹ́nu ló jàre, help ta ni? Wonder shall never end. See, jẹ́ kí n sọ fún ẹ. Ṣé dídúró mi sí ìbàyí lónìí, ọlá mọ́mísí mi ló jẹ́ o. Because mo ń try láti respect mọ́mísí mi ló ṣe rí mi. Jẹ́ wá sọ fún ẹ. Bó ìwọ náà imagine. Nígbà tó ń bá èmi ọmọ rẹ mọ́mísí ẹ̀ sọ̀rọ̀ báyìí, báwo ló fẹ́ bọ́ ordinary people sọ̀rọ̀? O ní respect o. Jẹ́ wá sọ fún ẹ. Ṣorí, next time tó bá wá sí ìbàyí, mi ò ní dá ẹ lóhùn. Má ever láyé wa mi wá mọ́. Ọgbọ́n mi. Rubbish.
Look at this little thing. Ó mọ̀ pé on probation.
Ara ń bá dá owó ni ó jẹ́ o.
Ah, kéèyàn rí lè dé sí báyìí.
Ara bá dá owó.
Very cozy. Ẹ má jà parọ́ sọ̀rọ̀ àti bá ṣe ọ̀dọ́ wa ni àwọn ọmọ pé bẹ́ẹ̀ ni manage.
Owó ni ó jẹ́. Ara ń bá dá
Ẹ jẹ́ ká wọlé, ẹ jẹ́ wọlé, ká wọlé,
owó,
nígbà tí ìta ti rí báyìí.
Owó ni ó jẹ́ o. Yeah. Ara ń bá dá owó, owó ni ó jẹ́. Mo fẹ́ kọ́lé, ṣùgbọ́n owó ò sí lọ́wọ́. Mo fẹ́ ra mọ́tò, ṣùgbọ́n kúkú sí ò sí o. Àní mo fẹ́ wọṣọ ìgbàlódé, ṣùgbọ́n owó ò sí o. Ó wù mí kí n bẹ́gbẹ́ pé o, ṣùgbọ́n owó ò sí o. Èdùmàrè jọ̀wọ́, níbi ẹgbẹ́ mi gbé náwó o. Dákun o, má má jẹ́ nọ́ra. Bùkún fún mi nílé, bùkún fún mi lóko. Jẹ́ kí n rí ṣe o, kábíyèsí o, mo bẹ̀bẹ̀ o. Jẹ́ káyé mi kò nítumọ̀, má jẹ́ wáyé o bí aláìwá o. Ara ń bá dá o, ara ń bá dá o. Owó, owó ni ó jẹ́ yá. Ara ń bá dá o, owó yẹ, owó ni ó jẹ́.
Ah, so brother, gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, Ọlọ́run nìkan, Jésù nìkan ló lè gbé yín wọ ìjọba ọ̀run. Àlàáfíà ni fún yín.
Àlàáfíà fẹ́yìn náà.
Ó dà sí.
Ẹ uncle, ẹ káàsán.
Ẹ káàsán o, sister.
Tẹ́ bá mind, ṣé mo lè rí?
Kò sí problem.
Ọ̀rẹ́ mi.
Babe, what's up?
Báwo ni?
I'm okay, mo wà.
Kí ló fẹ́ jẹ?
Kí ni mo fẹ́ jẹ? Ṣé mo jálejò ni? Tí bá fẹ́ jẹun, máa wọlé dáná náà lọ sí Indomie tí ó jiná fún mi, please.
Tọ́, no wàhálà. Ọ̀rẹ́ mi, mo ní good news fún ẹ.
What's that?
Guess.
I don't know. Sọ̀rọ̀.
Wo, mo ti rí èèyàn Ọlọ́run.
Ẹ́, èèyàn Ọlọ́run. Ẹ gbà mí, kí ló mean?
Okay, máa explain fún ẹ.
Okay.
Nǹkan tí mo mean ni pé mo ti rí èèyàn tí mo like, tí mo fẹ́ fẹ́.
Èèyàn tó like, kò sí problem. Ṣó lówó dáadáa? Ṣó kárì?
Ọ̀rẹ́ mi, calm down now. Actually, bọ̀bọ́ yẹn ò really carry bẹ́yẹn, but kò bad no. Kò lówó much, but ó wà okay. Ó nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Ó dẹ̀ wà caring. Èmi ni mo dẹ̀ rí tí mo ní ó wù mí láti fẹ́. Á dẹ̀ wà okay.
Babe, babe, Love is not enough o.
Kí ni?
Hey, okay.
But ọ̀rẹ́ mi, ó kọ́ nífẹ̀ẹ́ now.
Hey.
You ṣe kò understand now. Ó ṣáà nífẹ̀ẹ́ mi dẹ̀ nífẹ̀ẹ́.
Okay ma.
So, nǹkan tó important nìyẹn now.
No problem. Mrs. Èèyàn Ọlọ́run, you are welcome. Anything you do.
Whatever.
But ebi ń pa mí lóòótọ́.
Ẹ̀hẹ́n, ebi tí ń pa yín sìn.
Ebi ń pa mí.
Indomie wà dé bẹ̀ sí wa.
Wọ́n ṣe Indomie òṣì fún mi o. I'm serious, mo fẹ́ yán.
Okay, mo ń bọ̀.
All right, darling. Ṣé.
Ṣé ń wò náà? Ẹ́ Kọ́lákúnlé, ẹ fògùn sẹ́nu toast ẹ̀.
Iṣẹ́ Ọlọ́run ni.
Iṣẹ́ Ọlọ́run.
Ó fine.
Ẹ̀ṣẹ̀ sí létí ìró.
Dúró, ṣé èmi náà ò dáa tó lọ́mọkùnrin ni?
Ah! Ọmọ ìpọ̀, ọmọ ìpọ̀.
Ó fine.
Ọmọ ìpọ̀.
Ó fine.
Kọ́lákúnlé, ọmọ ìpọ̀.
He shocked me.
Ah! You ever shock me. You get it?
If you don't get it, forget about it. Oh, it's fine.
Ah, ah.
We'll try. We'll try.
No, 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 no. Mm-mm, mm-mm. I give it to you.
We'll try. We'll try.
Ẹ mójú lọ.
But Kúnlé, you see, Ọlọ́run ti ṣe lè fún ẹ. Ó tún wá fún ẹ ní obìnrin tó rẹwà. Nǹkan tí mi kò máa sọ fún ẹ ni pé o máa ní sùúrù pẹ̀lú obìnrin. Sórí gbogbo obìnrin, sùúrù ló fi ń bá wọn lò, sùúrù ló fi ń bá wọn gbé. Gbogbo obìnrin ló ní lọ́wọ́ o. Ṣọ́mi yẹn sìn. Ṣọ́mi lè tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, òun náà yọ lẹ́ o. Òun náà ní tiẹ̀ lọ́wọ́ o. So sùúrù, sùúrù. O gbọ́ nǹkan tó lórí yẹn sọ, ó ní sùúrù la fi ń ṣọkọ obìnrin. Ṣọ́mi yẹn sìn. Gbogbo nǹkan tó obìnrin bá ti need, eléyìí tí agbára ẹ̀ bá ti ká, máa ṣe fún. Then bó ṣe wà yìí, máa fún ní time tiẹ̀, kì í ṣe pé wàá kàn ṣán lọ. Tó bá ti dúró wá ṣe máa padà wá. Èmi náà máa spend time pẹ̀lú ẹ̀ dáadáa now, you know. Yes. Ṣọ́ mi yẹn sìn. Then ju gbogbo ẹ̀ lọ, tó bá tún di oní ti kuntus, kò yẹn sìn. Ṣọ́ mi yẹn kuntus. Máa ṣe dáadáa.
Èwo tún ni kuntus?
Dàpọ̀, Dàpọ̀.
Má lack behind. Tó bá yẹ pé kò tiẹ̀ lọ máa gbó jẹ̀dí. Ọ̀rẹ́ mi mú o. Kò. Kò.
Dàpọ̀.
Wo ayé ìgbà táwọn ọmọ ìmúkúmu yẹn ó ti lọ.
Ah, Dàpọ̀. Ó mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ gba Jésù lé wọn. Má bà wọ́n jẹ́ o. Ẹ má má dá lóhùn o.
Wo àgbo jẹ̀dí kò affect ẹ̀yin gba Jésù gba Jésù o. Mú jẹ̀dí o. But be calm with women. Your wife is beautiful. Okay?
O ṣé.
Yeah.
Ṣé àgbo jẹ̀dí ni wọ́n ń lò àbí àṣírí ẹ̀ ti tú? Àgbo jẹ̀dí ni wọ́n ń lò. Àgbo jẹ̀dí ni wọ́n ń lò. Àṣírí ẹ̀ ti tú. Bàbá mi lẹ̀.
Kúntùs.
Ìyá ìbejì.
Ẹjọ́ ń mú àgbo jẹ̀dí àbí? Ẹjọ́ ń mú àgbo jẹ̀dí.
Kú jókòó.
Ẹ ṣé ma.
Àwọn dájú náà ń bọ̀ sí.
Yes ma.
All right.
Kú jókòó.
Ẹ káàsán sà.
Ṣàlàáfíà ni.
Àlàáfíà ni sà.
Ẹ dìde.
Yes sir.
Ìdọ̀bálẹ̀ ń ṣe wà. Bàbá jẹ́ là ń wá kiri.
Daddy, ọ̀rẹ́ mi ti máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín ní Kúnlé.
Ọ̀rẹ́ mi, indeed. Ọ̀rẹ́ àbí àfẹ́sọ́nà ẹ̀?
Ah, ah, darling, fọmọ mi lé.
Àgbà wa búra bí mi ò bá ṣe é rí náà. Àbí wo làbúrò máa pàjá lọ́bọ̀ fún wa.
Àbí o.
Yes, gentleman.
Kí ni orúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Ọlákúnlé ni sà.
Ọlákúnlé. Ọlá máa kúnlé jù báyìí lọ.
Àmín.
Ní ìta mọ́ra wa yìí, a ní mọ̀sáburú. Ah yes, àwa la sọ fún ọmọ wa pé kó invite ẹ. Ó dẹ̀ ti ṣàlàyé ìlú tó ti wá, irú ọmọ tó jẹ́, educational background ẹ̀, ó ti sọ everything fún wa nípa ẹ̀. So mo wá ní mo ní interest láti mọ irú ẹni tó ó ń ṣàlàyé. A ní fọ̀rọ̀ lẹ̀ mọ̀rọ̀. Èmi kàn rí wípé irú ohun tí àwa fẹ́ náà lè ṣe yìí. Nítorí pé èèyàn máa fi ọmọ lẹ̀ kó yàn fúnra ẹ̀, kó mú ẹni tó wù ú láti ọkàn wá. Èmi kàn rí wípé bí ilé ayé ṣe rí náà nìyẹn. Ọlọ́run ọba ló yàn fẹ́ dà. Ọlọ́run ọba ló yan olórí. Èèyàn ò gbọ́dọ̀ dédé jí overnight kó dìde gìjà ẹ̀ kí kó máa claim tí Ọlọ́run ò, kó máa fẹ́ gbéra ẹ̀ síbi tí Ọlọ́run ò gbé sí. Àbí kó ní òun fẹ́ jẹ́ olórí, àbó òun fẹ́ di ọba ìlú lọ́wọ́ ara wọn, àbó òun fẹ́ di no, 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 no. Àwọn èèyàn ló máa ní òtítọ́ ṣe ń báyìí. Ṣé bá a dáyé ó tó jọ́ mẹ́ta?
Bẹ́ẹ̀ni.
A rí olówó àtọlọ́lá tí àwọn ọmọ wọn fẹ́ra wọn. Wọ́n fi lé pọtí, wọ́n fọ̀nà rókà.
Garbage in, garbage out ló padà já sí.
Ibo ló padà já sí? At the end of the day, wọn lóṣù méjì mẹ́ta táwọn ọmọ fi túkà náà. So nídìí èyí, eléyìí ti dà báyìí.
Ah, yes.
Ọlọ́run ló mèèyàn rè, èèyàn rè ò wọ́pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló sì mẹ́ni Ọlọ́run.
Ó tún explain fún mi pé both parents ẹ̀ wọ́n ti papòdà, right?
Bẹ́ẹ̀ ni mà.
Wow. Ọlọ́run á túbọ̀ máa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín, àmín.
Well, bàbá kú ni bàbá ṣì kù.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ọmọ wa. Ọmọ wa náà ni. So you still have parents here, okay?
Ẹ ṣé mà.
Thank you.
All right.
Ṣáà ti ṣe ọmọ dáadáa, àwa náà ṣe bàbá fún un.
Ẹ ṣé sà.
Enjoy ara yín. But èmi àti ìwọ, a lè ní ọ̀rọ̀ ọkùnrin sí ọkùnrin.
Okay sir.
Àyè náà.
Can we entertain him?
No, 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 no. Ẹ enjoy ara yín, ẹ jẹ́ ń ṣe ohun tí mo ń ṣe fún yín.
Thank you, Daddy.
Ó kàn ní kánjú ni o.
Ó dá sà. Ẹ ṣé.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ní pé daddy wa simple gan.
Bẹ́ẹ̀.
Ó yá, ìwọ ló máa ṣọkọ ẹ lálejò, kì í ṣèmi ni máa help ẹ. Èmi náà lọ bọ́kọ mi.
Bàdá owó, owó ni ó jẹ́ o. Yeah. Ara ń bá dá owó, owó ni ó jẹ́. Mo fẹ́ kọ́lé, ṣùgbọ́n owó ò sí lọ́wọ́. Mo fẹ́ ra mọ́tò, ṣùgbọ́n kúkú sí ò sí o. Àní mo fẹ́ wọṣọ ìgbàlódé, ṣùgbọ́n owó ò sí o. Ó wù mí kí n bẹ́gbẹ́ pé o, ṣùgbọ́n owó ò sí o. Èdùmàrè jọ̀wọ́, níbi ẹgbẹ́ mi gbé náwó o. Dákun o, má má jẹ́ nọ́ra. Bùkún fún mi nílé, bùkún fún mi lóko. Jẹ́ kí n rí ṣe o, kábíyèsí o, mo bẹ̀bẹ̀ o. Jẹ́ káyé mi kò nítumọ̀. Má jẹ́ wáyé o, bí aláìwá o. Àràǹbádá